Aláròye máa wí o.
Ẹjọ́ ikú ni wọ́n dá fún sójà yìí, ohun tó ṣe burú jáì. Wọ́n ní kò sí àwíjàre kankan fẹ́ni tó bá fi aṣọ ọlọ́pàá gbà pààrọ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ṣohun tí ẹnìkan kò ṣe rí, ó di dandan kójú rẹ̀ rí ohun tí ẹnìkan kò rí rí. Èyí ló ṣe rẹ́gí pẹ̀lú àfúrásì ọ̀daràn sójà kan, Private Lukman Musa, tó wà pẹ̀lú iléeṣẹ́ ológun 3 Division nílùú Jos nípínlẹ̀ Plateau tí wọ́n dájọ́ ikú fún. Iwájú onídàájọ́ Ọ̀gágun Bello tílé-ẹjọ́ àwọn ológun kan tí wọ́n ń pè ní General Court Martial tó wà ní Maxwell Khobe Cantonment nílùú Jos tí wọ́n fojú rẹ̀ bá ló dá Lukman Musa lẹ́bi. Wọn ló jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án, fún ìdí èyí kí wọ́n lọ́ọ́ pa òun náà. Aláròye gbọ́ wípé ṣe ni àfúrásì ọ̀daràn tó jẹ́ sójà yìí pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n ń pè ní Ọba pé oníkẹ̀kẹ́ marwa kan, Olóògbé Isah, pé kó wáá bá òun kó ẹrù ilé òun lọ síbì kan. Nígbà tí oníkẹ̀kẹ́ marwa náà máa fi wọlé tó Lukman Musa láti kó ẹrù ọ̀hún, ṣe ló la àpólà igi ńlá kan mọ́ ọn lórí. Lẹ́yìn náà ló bá tún fún un lọ́rùn pa. Lójú ẹsẹ̀ tó ṣiṣẹ́ burúkú yìí tán ló bá gbé òkú rẹ̀ sọ sínú àpò ṣaka kan, tó sì lọ́ọ́ jù ú sọnù sínú igbó kékeré kan tó wà láàrin abúlé Shira sí Yálà nílùú Jos. Lẹ́yìn náà lòun àti ọ̀rẹ́ rẹ̀ lọ́ọ́ lu kẹ̀kẹ́ marwa ọkùnrin náà ta ní gbàǹjo. Lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ nílé-ẹjọ́, ìyẹn lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n sọ fún adájọ́ wípé ìwà ọ̀daràn paraku ní àfúrásì ọ̀daràn náà, ẹni tó yẹ kó máa dáàbò bo ará ìlú tí kò sì yẹ kí wọ́n bá nídìí ìwà pálapàla hù. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kàn wípé wọ́n bá àwọn ẹrù òfin bíi ọta ìbọn àti àwọn ohun mìíràn lọ́wọ́ rẹ̀ tí kò sì lè ṣàlàyé ohun tó ń fi àwọn ẹrù náà ṣe àti ibi tó ti rí i fáwọn agbèfọ́ba tí wọ́n mú. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ọ̀gágun Bello bẹnu àtẹ́ lu ìwà tí àfúrásì ọ̀daràn náà hù. Ó ní ohun tó ṣe kò dára rárá, yàtọ̀ sí pé ó lòdì sófin, kò bá ìwà ọmọlúàbí mu láwùjọ. Ó ní nítorí ìwà ìpànìyàn tó hù yìí, kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí fi máa bọ́ lára rẹ̀, nítorí tó jẹ̀bi ẹ̀sùn ìwà ìpànìyàn tí wọ́n fi kàn án. Lórí ìdájọ́ náà, ọ̀gá àgbà lẹ́ka iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ òfin níléeṣẹ́ ológun ẹ̀ka 3 Division nílùú Jos nípínlẹ̀ Plateau, Ọ̀gágun Aminu Mairuwa, gbóṣùbà ńlá fún ìdájọ́ náà. Ó ló fi hàn gbangba gbangba wípé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ìwà ọ̀daràn láàrin àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí, àti pé ìdájọ́ náà máa jẹ́ káwọn ará ìlú, pàápàá jùlọ àwọn tí wọn kò fẹ́ ní ìgbẹ́kẹ̀lé nínú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, gbàgbọ́ wípé omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọ̀ ọ́ báyìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.